Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
5,000 Cents by Yemi Store.
Bẹ́ẹ̀ni.
Yemi Store.
No, Yemi Osis.
Yemi Osis again.
Yemi Osis. God bless.
Kí ló ṣẹlẹ̀?
Yemi, thank you very much, my lovely sister o. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú support all the time.
Ó ti o. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀?
Ah, kó lọ jẹ́ voice mi yọ nínú kinní. Ah, kinní yóò bá dún bàjẹ́bàjẹ́. Mo learn from this.
Yemi Osis, thank you so much.
Èmi ò mọ mi tó sọ̀rọ̀, èmi ò ń ṣe kinní.
God bless you. Ikú ò ní pa ọkọ mọ́ yín lórí lójijì.
Ẹ sọ̀rọ̀.
Ikú ò dẹ̀ ní pa àwọn ọmọ ọmọ yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Latisne. Ok, Latisne.
Ibi tẹ́ ti ń rówó yẹn, àgbà náà ò ní wọbẹ̀ o. We appreciate you, Yemi Osis. Thank you, God bless you. This is all you do always. Ọlọ́run á máa bá mi bùkún fún yín. Àgbà náà ò ní wọnú owó yín o. Ọkọ yín ò dẹ̀ ní ṣánkú mọ́ yín lójú lójijì lágbára Ọlọ́run. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ran ọmọ Success lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
Jọ jẹ́ ń play kinní.
Amen o, amen.
Jẹ́ ń play kinní tán lẹ́ẹ̀kan náà.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ mi mọ tó sọ̀rọ̀, èmi ò ń ṣe kinní. Ẹ sọ̀rọ̀. Latisne. Ok, Latisne. Oh, báwo ni o, bàbá mi, kí ni nǹkan? Yeah. Àwọn ọmọ ń kọ́? Okay.
Thank you, Saints. Àánú Olúwa. Thank you, Saints.
Actually, èmi wà lórí sickness bed, mo ní stroke.
Thank you so much.
Lọ́rọ̀ mi yé. Kò kí ń ṣe èmi ò mọ anything nípa ẹ̀ because èmi ní stroke. Sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ni. Kò mi mọ. Voice mi kọ́ o, kò ní ṣe voice mi o. Péjì mi. Èmi kọ́ o, kì í ṣe mi o. Ó ti o. Káwùrì ló ń sọ̀rọ̀.
And confirm.
Yeah.
It's confirm.
Yeah, but èmi kọ́ ni mo sọ̀rọ̀, kì í ṣe mi.
Yemi Store is confirm.
Kì í ṣe mi.
Yemi Osis is confirmed.
Kò kì í ṣe èmi mo sọ̀rọ̀, èmi kọ́. Àmì Ọlọ́run.
Thank you very much.
Láti March.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ṣé Èkó lẹ wà? Mo ẹ mi mọ̀ bóyá lè fún mi ní WhatsApp number yín.
À ń play voice note lọ́wọ́, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. À ń play voice note lọ́wọ́.
Ìyá ọ̀rọ̀ bọ̀.
Kì í ṣe mi mo sọ bí
Mo ti play ẹ̀ tán. Ó yá, onílé, ẹni bá fẹ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀ ká lè gba àwọn ẹlòmíì. Ó yá, onílé, bẹ̀rẹ̀. Ah.
Onílé o.
Èkó ni mo wà.
Èmi fẹ́ sọ̀rọ̀, nǹkan mi fẹ́ sọ̀rọ̀ ni pé aláwọ̀ àwọn Deborah, àwọn yàyà tó wọ́n máa sọ sọkúsọ ní platform yẹn again nípa àwọn ọmọ Success, kí wọ́n máa aláwọ̀ wọn mọ́.
Màá DM Màá DM yín.
Tó máa kìdí ẹ̀ máa aláwọ̀ wọn mọ́.
Ó yá, àbọ̀ yẹn sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, àbọ̀.
Sarah, Ọmọ Success was arrested ní outside country. Ó dẹ̀ ní ìdówó láti jẹ́ kán fi sílẹ̀ kán lè sort case ẹ̀ out. So la ṣe ń dáwó la ní ká help ẹ̀, ká assist ẹ̀. So account number táwọn èèyàn fẹ́ fowó sí láti fi síbi ibẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jẹ́ ká come together ká ran ọmọ
Hello.
Hello, Mr. Latisne.
Success lọ́wọ́.
Yes, ma.
Ṣe ti gbọ́ nítorí Ọlọ́run? Ẹ jọ̀ọ́.
Yeah, mo send 100K, mo dẹ̀ send the receipt sí yín.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Yes,
Ẹ ṣé gan ma. God bless you, ma.
yes, sir. You too.
100K.
Mo ti kọ sílẹ̀. Bọ́dá Láti o, ẹ wo view yẹn ń sìn yín again. Ẹ rí pọ́n ti sá lọ. Nígbà tó ti rí pé wọ́n rí nǹkan táwọn ṣe ṣe.
Onílé.
Yes sir, àbọ̀.
Ṣé dáadáa ni o, Mr. Latis ní ẹṣẹ́ láàfin àlẹ́ ṣe?
Alhamdulilayi.
Adúpẹ́ sir, ẹ̀gúnṣẹ́. 55K sent by Gift. Gift, thank you so much. God bless you. God bless you.
Thank you.
God bless you. We appreciate you.
Ọmọ Success pẹ̀lú voice méjèèjì tó send sáwọn host wọ̀nyí.
Ọláyínká Babalọlá, 50K sent.
Evidence yẹn ṣòfò ó nídìí.
50K sent. Ọláyínká Babalọlá, 50K sent. Yeah, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú. God bless you, sir. Ọláyínká Babalọlá, ẹ ṣé gan-an. God bless you, sir.
Onílé, máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan díẹ̀, kẹ́ni sọ̀rọ̀, máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ ọdún tí kò fẹ́ sọ náà ni pé arábìnrin yẹn ó nídìí help tòótọ́. Lágbára Ọlọ́run, àdèmà rally round. Ẹni tọ́lọ́run bá fún lókun àtagbára kó support wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan náà máa support. I will let you know. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ó nídìí help tòótọ́ because tẹ́ bá rí voice yẹn, voice yẹn panic gan. So ó nídìí help tòótọ́. May God help us all. So secondly, ó dà pé láti sinmi, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀yin ló pe arábìnrin yẹn ni?
Arábìnrin wo?
Ìyá ọba àbí ìyá ọba yẹn.
Èmi ni mo pè wọ́n, wọ́n wá gbágo, wọ́n wá pè mí padà.
Okay, because voice yẹn pẹ̀lú voice tàrí tó para yẹn is the same voice. And number two, ṣẹ́rí lọ́jọ́ míì, ohun tó ṣe deny ni pé ó ti mọ̀ pé voice yẹn ti go viral. Ká ní ọ̀tọ̀ ní nǹkan tẹ́ bá sọ, ṣe mọ̀ pé ọ̀rọ̀ Olúwo ló ń sọ tó ń kàn mọ́gi. Ká lọ́rọ̀ Olúwo yẹn lẹ gbé wá síwájú ẹ̀ pé kẹ́kọ̀ọ́ mọ́ Olúwo mọ́gi níwájú ẹ̀.
Á tún bá mi sọ̀rọ̀, it's true.
Ẹ á bá yín sọ̀rọ̀ ju eléyìí lọ dáadáa. Ó máa gbóhùn sókè ju eléyìí sọ. Ìyẹn la máa fi máa get voice yẹn. Kẹ́kọ̀ọ́ wá yín ti ẹ àtìláwí kẹ́ wá yín fún díẹ̀. So ọjọ́ míì kẹfì yẹn sọ́kàn. Òun ni kò sẹ́lòmíì. Ó ti mọ̀ pé òun yẹn ti go viral. Ṣé mọ̀ pé gbogbo àwọn èèyàn ti gbọ́, ó ti kọ àwọn àtìláwí náà létí. Gbogbo wọn dẹ̀ ti wò pé ah, ó ṣe jẹ́bẹ̀, ó ṣe jẹ́bẹ̀, ó ṣe jẹ́bẹ̀, kò ṣe jẹ́bẹ̀.
Ó ṣe jẹ́ Yorùbá.
Òun ló ṣe ń deny. Kó tó sọ̀rọ̀ yẹn jọ yẹn, ó sọ pé ah, ó ní ọ̀dọ́ kò fẹ́ sọ̀rọ̀ yẹn gan pàápàá. Ó ní ọ̀dọ́ ó ti jáde, ó ti bọ́ síta, ó ti bọ́ síta náà nìyẹn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fò yẹn lẹ̀. So kò fẹ́ sọ, kò ṣe pé bóyá ìdùnnú ẹ̀ ló fẹ́ fi sọ. Ṣebí in the middle of discussion ló sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ Olúwo ló ń sọ tẹ́lẹ̀. Ìkọ́ra ló fi sọ̀rọ̀ tó sọ yìí pé ah, ẹ máa wo ọmọ àǹtí kí ló tẹ̀ porúkọ màmá ẹ̀ yìí, pé òun náà ló ń jẹun.
Àǹtí Rísí.
Àǹtí Rísí àdàfún yín pé òun náà ló ṣe òkè ṣe ẹni náà ní.
Ìyọba ni.
Òun ní náà. Aha, because ó sọ ní voice note yẹn, ó ní ó láti láwí nǹkan máa ń pò òun dáadáa.
Ìyọba ní lẹ́gbẹ̀ẹ́ Àtìláwí.
Ó ní náà, òun ní lẹ́gbẹ̀ẹ́ àtìláwí náà. So wọ́n close tó tọ́ ní is a fact. Kò sẹ́ni kankan tó lè pàjá lọ́bọ̀ fún wa. Gbogbo ẹ̀ ló yé wa. Àǹtí Rísí, ọmọ àǹtí Rísí yẹn, ó mọ̀ wọn dáadáa, wọ́n jọ mọ́ra wọn ọwọ́ kọwọ́ dáadáa. Tó bí pé ohun yẹn ti gòkè. Tẹ́tẹ́ bá watch dáadáa, ẹ̀rí pé in the middle, ẹ̀rí pé kò miss word. She never missed word, she never missed word. Ó ṣe sọ sórí ẹ̀, ó dẹ̀ ń kọ́ wọn lọ bẹ́ẹ̀. Ìkọ́ra ló fi ń sọ fún pé.
Onílé, 40K send, wọ́n send slip sí mi o.
Good.
Okay, sir.
Pé
40K. All right, sir.
Pé why tí ẹni ọmọ àtírísì ṣe máa ṣe nǹkan tó ṣe yìí, tẹ́lẹ̀ tó wà lọ round ẹ̀, tó ní kí bàbá yẹn kó ṣe kí ni, kó náà jẹ́ ètò kù. Ó ní kò ṣe tó da. Ìkanra ló fi sọ. So ẹ má jẹ́ ká lọ sí level pé kò ń ṣòun ló sọ. No, ẹ jẹ́ ká wà lórí ọwọ́ wa pé anyway, bọ́n ágíwẹ̀, bọ́n ágíwẹ̀, àti mọ̀ ìta fẹ́ mú bẹ̀, àdẹ̀ tí ń lò nǹkan tá fẹ́ lò bẹ̀. Àwọn ló ní ìṣòro. Ẹni tó bá wù kó gbàgbọ́, ẹni tó bá wù kó má gbàgbọ́. Àti mọ̀ nǹkan tá a fẹ́ ṣe bẹ́ẹ̀, ara justice náà ni, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn mi?
Bẹ́ẹ̀ni.
Yóò dáa fún yín.
Ẹ ṣé gan.
So mo ti ní kinní yẹn, máa send owó, máa jẹ́ kẹ́ mọ̀ náà láìpẹ́.
Ẹ ṣé gan.
Ṣẹ́gbọ́n.
Ẹ ṣé gan, aboy, thank you very much.
Ẹ ṣé gan boy, thank you very much, sir. God bless you, sir. Gbogbo ẹ̀yin tẹ́ ti send owó, ẹ̀ tó send 40K, ẹ̀ tó send 50 yẹn, ẹ ṣé gan, ọwọ́ yín á máa ròkè o. Wọn ò ní dáwọ́ ẹ̀wọ̀n fún yín, wọn ò ní dáwọ́ ẹjọ́ fún yín, ó kéré.
Análejò.
Thank you so much. Ah, bọ̀dá láti ṣọ́dọ̀ yín lọ́wọ́ wọ́n ti dé Dublin.
Alámàlà.
Mi ì fẹ́ kí nọ́mbà àwọn fáǹsì mi ṣó.
Yèsí èrè.
Ìyá Mohbad náà ni ìyá tó gbé wa débi tá a dé yìí.
Lámàlà. Hello.
Ẹ̀wà ṣé èrè ya ṣé èrè pé ya Mohbad ti lóyún báyẹn?
Tó bá lóyún, wàhálà tó ní kí ẹ White King àbí kí lẹ máa ń pè é, a máa arrest ẹ. Òun ló máa fún ìyá Mohbad lóyún.
White.
King White, King White ni first suspect tí ìyá Mohbad bá lóyún. King White ni òun ni first suspect. King White will explain tire, you will explain tired. Ìyá Mohbad máa ti ń sanra kẹ. Ìyá Mohbad ti ń sanra sẹ́ẹ̀kẹ́. Ìyá Mohbad náà ń gbìyànjú. Wọ́n tún lọ wọ coste padded. Ìyá Mohbad lọ wọ coste padded. Ìyá Mohbad lọ wọ padded bra. Ìyá Mohbad, ìyá Mohbad, àbí padded kan ló wọ̀ bí ẹ̀yin obìnrin tí mo try.
Bọ̀dá láti kò rí.
Kí ẹ ń jowó, kí ẹ ń débẹ̀ yẹn jowó.
Wọ́n gbọ́dọ̀ look good lójú babaláwo náà. Babaláwo náà gbọ́dọ̀, ifá gbọ́dọ̀ jẹ nǹkan tó dáa.
Onílé, bóyá oní 82,000 ẹ lọ send slip sí mi sìn, torí mo rí slip 82,000 kan.
Tí sí 82, 85 lọ.
86 àbí 80.
Ẹ ok, 82,000 kan ti wọlé.
82, okay. 82K. Thank you so much o, gbogbo ẹ̀yin tẹ́ ń send owó yìí, ẹ ṣé gidi gan o. You are sowing seed ní o, lágbára Ọlọ́run, ó kéré ó tóbi, Ọlọ́run ò ní jẹ́ ẹrẹ́jọ́ o. Àtẹ̀bí àtàrí kò séyìí tó dára níbẹ̀ o, Ọlọ́run ò ní jẹ́ kẹ̀rẹ́jọ́. Lágbára Ọlọ́run, ẹ̀ ní rógun ẹjọ́ o. Thank you so much.
Yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Ẹ jẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ join live, ẹ máa bọ̀ lókè. Ẹ máa bọ̀ lókè tẹ́ bá fẹ́ join live.
Ẹ jọ̀ọ́ o, ọmọ Success is one of our wotowoto fighter. Ó máa ń fún wọn wotowoto dáadáa gidi ní o. Ẹ jẹ́ á ràn lọ́wọ́, let's assist her. God bless you. As we do this, we will appreciate you very well. Ẹ ṣé gan o.
That is that about that. Ó yẹ máa ṣe já máa sọ̀rọ̀ wa lọ. Ọlọ́run ló ní má fi owó yìí síwájú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join live, ẹ tẹ́ bá fẹ́ join panelists, send your request if you have anything to contribute. Show mix.
Hello, hello, baby.
Ṣẹwà.
Wọ́n wá pààrọ̀, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán gbogbo ilé o. Mo send owó kan fún ọmọ Success, so mo send sí kìíní, so mi mọ̀ bóyá ẹ ti rí.
Yeah, mo ti rí, mo ti announce ẹ̀.
Okay.
Èlò lẹ́sẹ̀ iṣẹ́ ẹ̀yìn ni ẹsẹ̀ 40 100K.
100,000. 82 Canadian dollars, but
Ẹ̀hẹ́, òun ní 82 CDA.
No, okay, yeah, òun náà nìyẹn.
Ah, kì í ṣe 82,000, 82 CDA ní o, mo ti kọ o.
No, ìnáírà ló máa fi wà account yín, so 100,860 something lè máa app kan mo fi send ẹ̀.
Alright.
Iye tèmi send nìyẹn lórí app yẹn, but in náírà.
Mo ṣáà rí 82, mo tẹ̀ bí ₦82,000 ni mo rí 82 CDA.
Ẹ má wọ̀, 100 plus lẹ máa rí nínú náírà account.
Alright, ẹ ṣé gan jàre.
Ẹ máa convert.
Ẹ ṣé gan. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo alábá kéré oko délé lágbára Ọlọ́run.
Amen.
A ní dáwọ́ ọ̀ràn.
Thank you so much o. God bless you. Thank you. We really appreciate this. God bless you, sir. Ẹ ṣé gan. Ẹ ní rógun ẹjọ́ lágbára Ọlọ́run o.
No, it's one of our person too. Okay.
Ẹ ṣé gan.
Ẹ jọ, ta ló bá mi rí ìyá Mohbad o? Bíkọ́ àgbúrò fọ́tò nìkan náà sẹ́ni sí mi, mi gbúrò ìyá Mohbad o. Àwọn tó ń bá wa jẹ, tó ń bá wa jẹ, á padà bàjẹ́ fún wọn ni. I will send my money. Okay. Yeah. Onílé, ẹ sọ̀rọ̀. Yọ̀rọ̀ bò sọ̀rọ̀ látàárọ̀ ní ẹ sọ̀rọ̀.
Olórí ẹbí.
Torí ẹnu.
Happy happy Saturday.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí n lọ ṣe sí.
Mo kí gbogbo lé o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa ran ọmọ Success lọ́wọ́. Iná ò ní tánwọ́ yín o. Ibi tẹ́ tí mówó ẹ̀ ní rí wàhálà ń bẹ o. Irú owó báyìí wọn ò ní dá fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan o. I appreciate you. Àmọ́ lóore o. Ẹ ṣé gan o. Onílé, alpha, kí ló dé tá à ń pè mí lẹ́ẹ̀kan yìí? Onílé. Onílé, ẹ ti sùn ní abẹ́lọ́lá píópíó. Ṣọ́ọ̀tì fúláàgì wà ní. Àbọ̀ iṣẹ́ wa ń bẹ̀. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ah, mo rò bóyá mi ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni.
Mò ń gbọ́, mò ń gbọ́, ìyá àrọ̀bọ̀, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ọ̀rọ̀ ìyá ọba lèmi fẹ́ mẹ́nu lé. Ìyá ọba, bóyá host TikTok lọ pé olórí ẹbí. Wọn mọ̀ pé olórí ẹbí wọn ti wà tipẹ́tipẹ́. Gbogbo bó ṣe ń gbé rúmọ̀ kiri pé olórí ẹbí ló forge voice note yẹn. Èmi mọ̀ pé ọ̀gá wa, ọ̀gá tíá, wọ́n máa padà ṣe assignment lé lórí. Ṣèbí ní ìsìn lọ ti gbé gbogbo details jẹ. Olórí ẹbí ni sẹ́ẹ̀ mi náà gọ́dẹ̀ ìdọ́ǹtè náà látàyè fracas ẹ̀yìn ẹ̀kọ́ ọmọ gbogbo ẹ̀ lójú ni wọn ò tí wọn kankan yọ bá akínyìn. Ẹ ṣé gan o, ibi tẹ́ ẹ gbé wa dé, ẹ ṣé gan. God bless you ma. Ẹ̀mí yá gùn o. Sickness tó ń ṣe yín ẹ̀ ní balọ̀ lágbára Ọlọ́run. Kẹ́ lè fún wa ní mọ́ ẹ kẹtù ẹ̀ láìtì wá sí dáadáa. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan mà.
Thank you.
Olórí ẹbí.
Thank you.
Ẹ kúṣẹ́ sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Lady B. Lady B. Ó yẹ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ bá.
Olórí ẹbí ọ̀nà ti pẹ́ gan láti 2016 dọ́ǹtè. Olórí ẹbí wa jẹ́ ó sí TikTok, àgbà blogger.
Hello, Lady B. Kàrímọ́ ò sí mẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ̀ yìí. Wọ́n ń bá wa jẹ́, wọ́n ń bá wa jẹ́. Mọ bank yóò padà bàjẹ́ fún wọn ni. Àwọn tó ń bá wa jẹ́, tó ń bá wa jẹ́, yóò padà bàjẹ́ fún wọn ni.
Lórí ẹbí o.
Má.
Ẹ mọ̀ pé spirit Mohbad, ẹni tó bá dúró lórí òótọ́, Mohbad máa ń ràn wọ́n lọ́wọ́. Èmi jẹ́ living testimony o. Testimony ẹ̀, mo fẹ́ ká gba justice tán ni kí n tó wá ṣí ẹ̀ pẹ́ fún everybody lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ má tí ì ṣe ẹ̀ gbà yẹn, ẹ má tí ì ṣe ẹ má tí ì ṣe ẹ̀ gbà yẹn.
Àwa tá a wà lórí òótọ́, ẹ jẹ́ á dúró lórí òótọ́. Àdúrà ń gbà. Àwa tá a wà lórí òótọ́ lórí ọ̀rọ̀ Mohbad, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yẹn, dúró lórí òótọ́ ká lè jèrè ẹ. So mo kàn ní sọ yẹn náà ní sà. Ẹ wá ti Kàrímọ́, ìgbà tó wà ní the other side, ẹ wo àwọ̀ wọn bó ṣe rí, ẹ wò wọn ní ìsìn.
Lady
Ìyá mi ń glow ni, wọn ò para o. Báwo ẹ ṣe lọ ń dán bó ṣe wà yẹn ìgbà tó ti wà lórí òótọ́.
Bá mi tálẹ́, bá mi tálẹ́.
Ọlọ́run àjọ bá wa gbègbè mi náà kiri bá mi talẹ̀ o.
Àmì o.
Bá mi talẹ̀.
Makanaki. Makanaki, àmọ́ bóyá àwọn wà ń bẹ̀.
Wà á mẹ́, kí ló dé?
Wọ́n ní o sọ̀rọ̀ ni.
Hello, sir. Hello.
Bá mi talẹ̀, ó yá, ẹ sọ̀rọ̀.
Hello. Ah, mi actually mọ̀ pé mo request, but anyway, ẹ káàárọ̀ gbogbo ilé. I'm happy to be here anyway. Mo ti ń gbọ́ gbogbo discussion tó wà ńlẹ̀. Ìyá yẹn, ìyá ọba ò lè ever deny pé ohun wọn kọ́ lọ́gbọ̀n ẹ̀. Nǹkan tẹ́mi fi pé ó ṣẹlẹ̀ ni pé probably àyàwó ń já ń pé ah, ìgbà tó ti mọ irú àwọn èèyàn tí àwọn náà bá tó pọ̀ tó mọ̀ as family, they know what they can do and not do. Irú àwọn nǹkan tó dẹ̀ ti ṣẹlẹ̀ bọ́ ṣe ń ṣe fáwọn other people, àwọn náà lè máa wò pé ṣé kò ṣe pé àwọn náà fẹ́ forí kó fúnra wọn báyìí táwọn ti lọ over jábọ̀. But adúpẹ́ lọ́wọ́ Mohbad, spirit Mohbad àtọwọ́ Ọlọ́run tó kó sí wọn nú tí àwọn nǹkan míì tá à ń fẹ́ tó lè jáde through angle yẹn. Then on ọmọ success own, èmi feel pé it will be better that we help her as people have been helping her. We continue to help her. Then Ọlọ́run á continue láti máa help gbogbo wa náà lágbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ìkọ̀kọ̀ náà kó kan rẹ̀. And I also pray for Baba Mohbad. Ọlọ́run ní jẹ́ kí ọmọ kọ̀ọ̀kan kú lọ́wọ́ wọn mọ́, and God will give him more strength to be able to stand, because àwọn náà ló tún give gbogbo wa ní hope tá a fi lè carry on, because àwọn fúnra wọn náà wọ́n back down, because tó bá yẹ pé àwọn náà ti lọ back down ni, ó máa ti sú everybody. And thank God for the spirit that God himself gave every one of us, the hope to still be able to carry on. That's all I have to say. Ẹ ṣé gan, sir.
Thank you very much. No, hold on o. Zainab máa fàájà, ẹ má tí ì sílẹ̀ o. Aisha, ẹ jẹ́ ká Aisha sáré sọ̀rọ̀. Ìyá Ìbàdàn máa fàájà, máa filẹ̀ sí tí Ìyá Ìbàdàn bá ti gba máìkì báyìí, máa filẹ̀ ni. Because ó máa fa Ìyá Ìbàdàn. Aisha, tètè sọ̀rọ̀ kí Ìyá Ìbàdàn tó sọ̀rọ̀.
Bínú sá, ẹ jọ̀ọ́ sá, mo máa ń listen sí program mi lọ́wọ́ mi kọ́ tẹ̀ ni mo mean láti send request.
Ọ̀ọ́ ọ̀ọ́.
Ẹ má bínú sá.
Láti fẹ́ ẹjọ́ tó wọn náà, friction ìyá Mohbad yẹn ṣe ẹ̀ dáadáa. Wọ́n náà gbé ọmọkàn mi sọ pé ó ti lóyún. Ká fún ká gbàjọ́ yìí fún ẹ, tá tó fún wọn lóyún gangan.
Taro white ni.
Tó bá tí ìyá Mohbad bá lóyún, gbogbo wọn ṣe ń jọ lóyún báyìí báyìí, tí bí yẹn náà ń jọ lóyún, ìyàwó ọmọ wọn ń jọ lóyún. Níbo mo ti rí fọ́tò yẹn náà? God protection, God protection. Mò ń ríṣẹ́ ọwọ́ ẹ o. Ó ti lọ wá fọ́tò. Ta ló send mi kìíní ẹ̀mí èrè mọ́?
Lórí ẹbí wọn ní kẹ́ check account mi, èèyàn kan náà ti send owó.
Èèlò náà send?
Wọ́n ní pé àwọn nídìí account details yín, so àwọn lè send the receipt.
Account details mi?
Ah, nọ́mbà yín, nọ́mbà yín.
Ẹ ó yá, mo fẹ́ pe nọ́mbà mi. Ó yẹ mute kí n pe nọ́mbà mi. Ẹ mú pen and paper, kẹ́ kọ nọ́mbà mi sílẹ̀. Hold pen and paper to write the number down, please. Are you ready? Okay, my number goes like this: +353 87 647 61 56. +353 87 647 61 56. Thank you. Òun nìyẹn. Makanaki, thank you. Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn.
Ẹ jẹ́ kẹ́lómi kọ́kọ́ sọ. Ẹ ìyá mi, bó ni ìyá ọ̀rọ̀ bọ̀?
Àǹtí mi.
Ìyá mi, bó o ní ṣe wà dáadáa? Ẹ kú ètò látàárọ̀.
Mo wà o.
Ẹ wò tí bá yín kí n wọlé ń tàmì yẹn, mi ní lè sọ̀rọ̀. Mo ń rí bí gbogbo ẹ ṣe ń lọ. Ìyá Mohbad ò yó, kò lóyún, ó jẹun yó ni. Ẹ mọ̀ pé bó bá ti dé tán, Ọ̀nà fún ọmọ fẹ̀ ni owó tí wọ́n ti bọ́ láti ìyá Mohbad la ni. Ìyá Mohbad ti jẹ mùgbẹ̀mùgbẹ̀, wọ́n ti jẹ pọ̀kọ́tọ̀, jẹ gbogbo ẹ̀. Inú náà wá ń jẹ́ sí ọ̀hún ní ó tá ń fẹ́ fún wọn lóyún. Ṣé ìyá Mohbad ò ní tí wọ menopause ṣá? Ìyá Mohbad máa ti wọ menopause wàláì. Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ yìí, ọba tán sọ pé bóyá ń kọ̀rọ̀ jàbí, mi ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ yẹn, mi ò tiẹ̀ fẹ́ listen sí torí.